Àbẹ̀wò tí gbajúgbajà olórin fújì ní tó jẹ́ ọ̀gá ńlá fújì, tí ó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òṣèré olórin lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá wa, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, àbẹ̀wò tó ṣe sí mínísítà fún ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lásìkò ètò ìdìbò ọdún 2019 àtọdún 2023, ìyún Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gbà yìí mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Àbẹ̀wò tí Pasuma tó ṣe sílẹ̀ ní ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà ti di ariwo báyìí, tó ti di wàhálà ńlá, tó sì jẹ́ pé mínísítà ọ̀rọ̀ náà, ìyún Adébáyọ̀ Adélábù tí ó gbà yìí mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀, ó ti ń múra, ó sì ti ń bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti gbé àwọn tí ọ̀rọ̀ kàn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ rántí pé níbi ìpolongo ìdìbò ẹgbẹ́ òṣèlú APC kan, yún polongo ìdìbò láti yan aṣojú tí ó ṣojú agbègbè Ìbàdàn North nílé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, Federal House of Representatives, ètò wáyé lọ́sẹ̀ tó kọjá, ìní Adébáyọ̀ Adélábù tó dàbí aṣíwájú fún ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, inú ti pe Pasuma wípé òun gan lòun fẹ́ kó wá kọrin níbẹ̀. Nígbà tí Pasuma tó sì ṣe àwo orin kan fún Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì láti polongo ìdìbò fún lọ́dún 2027 tó balẹ̀ sí ìlú Ìbàdàn, ìní ó mà gba ni wọ́n mú lọ sí ilé Adébáyọ̀ Adélábù ní ìlú Ìbàdàn. Ilé ọ̀hún sì rẹwà kọjá sísọ débi pé níṣe ni àwọn ọmọlẹ́yìn Pasuma tó tẹ̀lé ni wọ́n ń pariwo pé ilé ìjọba gangan rèé, ipe ilé yìí ó mà tó kọjá bẹ́ẹ̀. Tó sì jẹ́ pé nígbà tí fídíò àti àwòrán àbẹ̀wò Pasuma sílé Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì tó mà gba orí ẹ̀rọ ayélujára, òun ni ariwo mà sọ. Bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú tí wọ́n gba ti Pẹ̀ǹkẹ̀lẹ̀ náà má bẹ̀rẹ̀ wàhálà, tí wọ́n sì ń sọ yìí pé níṣe ìní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ló fi owó ìjọba, ìyẹn owó iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ọ̀nà tó ń ṣàkóso inú lọ́ọ́ fi kọ́ ilé náà, tọ́rọ̀ sì di ariwo, pàápàá nígbà tí wọ́n ní àwọn ìròyìn orí ẹ̀rọ ayélujára kan náà ń gbé kiri pé owó ìjọba ìní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ló fi kọ́ ilé ẹ̀, àti pé bí Pasuma ò bá ṣàbẹ̀wò, àṣírí ò ní tú, nítorí pé àwòrán àti fídíò tó yà níbẹ̀ inú tú àṣírí síta. Ṣá o, níṣe ni mínísítà ló ti di sọ̀rọ̀ ìdí wàhálà o. Nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Fẹ́mi Awógbọ̀rọ̀, ni ló ti jẹ́ kó di mọ̀ pé irọ́ ni wọ́n ń pa mọ́ òun. Ó ní láti oṣù kọkànlá ọdún 2001 ìní 2021 ló ń ti bẹ̀rẹ̀ ilé kíkọ́ náà, bẹ́ẹ̀ ló ń parí ẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2023, ìyẹn ó kù oṣù kan tí wọ́n yóò ti ẹ̀yàn ní mínísítà ní ọdún 2023. Ó jẹ́ kó di mọ̀ pé owó ìjọba kọ́ lòun fi kọ́ ó, látọba tẹ́lẹ̀ lòun kó n tó di mínísítà lòun ti parí ilé náà, àti pé tipẹ́ lòun ti gbé lágbègbè tóun kọ́ ilé náà sí lòun ti ń gbé ń bẹ̀, tó sì ní àtọ́ba tẹ́lẹ̀ lòun, kì í ṣòwò ìjọba lòun náà, òun ti lówó òun kóun tó dénú òṣèlú. Ó ní gbogbo ayé ló mọ̀ wípé òun ní àwọn dúkìá tóun ń tà, ìyún ilẹ̀ àti ilé, bẹ́ẹ̀ lòun tó ń ṣe ètò ọ̀gbìn, ìyún agriculture, bẹ́ẹ̀ lòun tún ní àwọn ilé ìtura, ìyún hotels káàkiri pẹ̀lú àwọn ilé iṣẹ́ ńláńlá bẹ́ẹ̀ ní ìlú Ìbàdàn, tó sì ní gbogbo eléyìí mú owó wọlé fóun tóun ti rí ṣe, tó sì ní gbogbo ohun tí wọ́n ń sọ pé owó ìjọba ni lòun fi kọ́ ilé àwòṣífìlà síbàdàn, ó ní òṣòótọ́ nù ẹ̀ o. Kódà mínísítà tó fi àwọn ẹ̀rí bó ṣe ń kọ́ ilé náà kó tó déjọba ó tó fi síta, tó wá ṣe ìlérí sí àwọn tó gbé ọ̀rọ̀ náà jáde, pàápàá iléeṣẹ́ ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára tó ń pè ní Sahara Reporters, ìpè òun yóò gbé wọn lọ ilé ẹjọ́ láti lọ jẹ́jọ́ lórí pé wọ́n ṣe sọ pé owó ìjọba ni lòun fi kọ́ ilé tí Pasuma tó ti wá ṣe àbẹ̀wò sí òun.